Action. Come on, take it again. Cut. Action.
Daddy. Daddy. But this is not location now. You are sleeping and you are calling action, action, action. When you are sleeping.
Ah! Olúwa o. Olúwa ó mà dánwò ẹ̀. Àbí kí nìkan tó ń ṣẹlẹ̀ báyìí náà? Like 2 weeks láti wà nínú ilé tá a jẹ tá a mu tá a lè jáde nítorí ogun coronavirus. Ah! Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn báyìí? Àgbàṣẹ́ a lè ṣiṣẹ́. Àwa gangan fẹ́ ṣiṣẹ́ fúnra ara wa, kò sẹ́ni tá a máa pè. Ta ló fẹ́ jáde síta tó fẹ́ fi ẹ̀mí ara ẹ̀ wéwu? Olúwa, má jẹ́ kógun kòró yìí, má jẹ́ kó pa gbogbo wa tán. Ibikíbi tí ogun kòró yìí ti wá, Olúwa, jọba lè padà síbẹ̀.
Amen. Oh, may God save us from this deadly disease.
Amen. Ah. Fathia.
Sir.
Ṣé nígbà tí mo sùn, ṣé kò ń ṣe kó o jáde síta?
Mi jáde, mo kàn lọ káṣọ́ ń ta ni, sir. Sir.
O lọ kásọ níta?
Yes, sir.
Ṣé ìgbà tó kásọ, ṣé o fọwọ́ kan wáyà?
Mo fọwọ́ kàn. Yes, sir.
Kó tó wọlé, so ti sanitize ọwọ́ ẹ̀?
No, sir.
Fathia, ṣégbà tí o fẹ́ jí mi, ọwọ́ ẹ̀ náà ló fi kàn mí?
Bẹ́ẹ̀ òun náà ni.
Jesus is Lord.